Ẹ má jíire lóko ilé o, àfìrùbòjò jíire nísàárẹ̀. Ọba Yusuf jíire lónìí, ògo ní fẹlẹ́dùmarè ọba. Ọba aládé ó yá ẹgbẹ́ra ńlẹ̀kẹ́ dìde torí òní lọ́jọ́ ìbí rẹ̀.
Jẹ́jẹ́ láyé akéwì mo tún dé ooo, mo wá forin ewì dúpẹ́ fẹlẹ́dùmarè ọba nítorí ọlọ́jọ́ ìbí òní bàbá mi ọba alájẹ tìlú Àjẹgúnlẹ̀, ọba Yusuf Ọlọ́run ní Ṣọlá Àmùdá Sanni. Ẹ bá mi ṣe kábíyèsí fún bàbá láàfin.
Kábíyèsí o.
Mo ní bówó olúgbọ́n ẹ pé ó jíire lópò ilé o, bówó àfìrìmọ̀jò ẹ pé ó jíire nísàárẹ̀, bẹ́ẹ̀ mọ́ jíire bẹ́ẹ̀ mọ́ ò jíire èmi ò mọ̀. Bọ́ba wa Yusuf Àmùdá Sanni alájẹ tìlú Àjẹgúnlẹ̀ bá ti jíire lónìí, àbùṣe bùṣe. Jẹ́jẹ́ láyé ọ̀kẹ́ lẹ́rìnwó àkùkọ ló ń kọ kíkọ wọn ló jí mi lójú oorun, 700 àgùntàn ló ń ké táriwo wọn ò jẹ́ kí n rórun sùn, ọ̀kẹ́ àìmọye àwọn ẹyẹ ló ń fò fáyọ̀ lójú ọ̀run. Mo ní kí ló dé? Wọ́n ní òní ọjọ́ 15 oṣù kẹta lọ́jọ́ ọ̀hún tàbí bàbá mi ọba Yusuf Àmùdá Sanni sókè èèpẹ̀. Happy birthday to you, ọmọ asápakin àbàtà ní nǹkan mọ̀mọ́. Ọba Yusuf Àmùdá Sanni, báwo ni ó ṣe kí ọ, báwo ni ó ṣe kí ọ? Ẹni Èdùmàrè ti kí kí n tó kí, ẹni ọba adániwáyé ti kì kí n tó kì. Òòṣà ńlá tí gbogbo ọmọ Ajégúnlẹ̀ ń bọ, ṣẹ̀rùbà wọ́n ní gbogbo ilẹ̀kílẹ̀, èèyàn tẹ́ẹ́rẹ́ ẹkùn ọkọ àwọn ọlọ̀tẹ̀. Kábíyèsí bàbá mi ọkọ olórí àlẹ́ ajá Mariam Ṣọlá pé ọmọ ajákarẹ́ òbẹ́kùn ṣe òtagìrì tagìrì gbéra rẹ̀ níjà. Ọba alájẹ bí ẹ ti ń ṣàyọrí kánú lókè èèpẹ̀, ọba mi aláwùrà bí òní jọmọ ó kú mọ́ ọ lójú, olórí òní sọnù láàfin ọba. Ikú tó yáwọ́ tí kì í jẹ́ kẹ́ni ó tọ́jọ́ òní yálé yín, àrùn tí í ṣe ni tí kì í jẹ́ kẹ́ni ó rí gbà lò nífìlẹ́ ẹ̀ṣọ́ dẹ̀dẹ̀. Kábíyèsí, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káṣe ó pẹ́ lẹ́nu kánrin kése. Èmi ò jẹ́ yájú sórí adé o, n ò jẹ́ rí ọ̀fìn bàbá Azeez. Ọba Yusuf Àmùdá Sanni, ọ̀tá torí tiẹ̀ jáwé ewé wọn sunko, wọ́n torí tiẹ̀ wágbò egbò gbàbọ̀dè. Yusuf Àmùdá Sanni, ẹ má ṣe bínú wípé mo bọ́ yín lóye, mo pe yín lórúkọ, orúkọ la fi ń pọba aládé. Ìlú òní dàrú mọ́ olórí bàbá mi, ìlú òní bàjẹ́ lórí ẹ, Ajégúnlẹ̀ òní bàjẹ́ láéláé lọ́lá Elédùmarè ọba. Ọba Yusuf Ọlọ́run ní Ṣọlá, ẹni Èdùmàrè ti déládé níyàn, kádé ọmọ Ádámọ̀ ò tó dé, àtọ́ba tẹ́lẹ̀ ọkùnrin ogun, àtòfiṣẹ́ ogun rán ọkùnrin kàǹkà tí ń ka gbogbo ọlọ́tẹ̀ láyà. Ẹ má bú o, bàbá Kúdírátì ò ṣeé bú, Àmùdá ìwọ náà kù ú kọ́, ọba adániwáyé ló ṣí ọ lẹ́ni ayé ń pè sìn. Afẹ́fẹ́ ayé ò ní fẹ́ bí lù ọ́, ìjì ayé ò ní gbé yín lọ. Ọba alájọ ò ṣeé bínú sí, béèyàn bínú ọkọ olórí Mariam onítọ̀hún á sọnù. Ọba Yusuf Àmùdá gorí ìtẹ́, gbogbo ìlú túbà pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Ọba alájẹ tìlú Àjẹgúnlẹ̀, ọba aládé ajé, ògbó kàbàkàbà lògbó alábàáhùn, àgbò rákòrò ní tìgbín. Bí ẹ ti ń ṣàyọrí kádùn lónìí, ẹ ò ní fọdún èyí ṣòpin, ẹ ò ní fọdún èyí dágbére lókè èèpẹ̀. Bàbá mi, mo fẹ́ bá yín dénú ilé bàbá tó bí yín lọ́mọ. Mo fẹ́ kì yín bí wọ́n ti ń kọ́ lọ́lá tí fi ń dánilọ́lá rẹpẹtẹ. Mo fẹ́ kì yín bí wọ́n ti ń kọba tí fi ń fi níjòyè láàfin. Ẹ̀yin lọ́ọ́ máa sápapín àbàtà ní nǹkan mọ̀mọ́, ọmọ òkín balóyè òyìyí nínú ẹ̀rá tàǹbùtàǹbù, ọmọ ajíbọ̀rọ̀, ọmọ ajíbówó lábẹ́ ẹni. Ọmọ bó o bá ṣiṣẹ́ wàá lówó, bó o bá ṣiṣẹ́ wàá lówó lọ́wọ́. Ẹ̀bá kúkú ṣiṣẹ́ kọ́rọ̀ yóò lè pọ̀ sí ní ìmìjà ọmọ ọ̀rọ̀ lọ́ba. Ọba Yusuf Ọlọ́run ní Ṣọlá Àmùdá Sanni, ọba aládé ajé nìyí. Lájégúnlẹ̀ níbi ajé ń gbé, níbi ajé ti gbé ń so.
Ìlú kan àrà ọ̀tọ̀ níbi ajé ti gúnlẹ̀ bí òkè. Ẹ̀yin lọ́ọ́ máa ṣùṣù ká agbọ́rọ̀ wọlé, agbọ́rọ̀ wọ̀lú, gbogbo ọmọ ìlú ń yọ̀ tó ń ti ṣàwòrò. Ẹ̀bá jó ṣẹṣẹṣẹ lájẹgúnlẹ̀ kówó wá yín wálé. Ẹ̀bá jó ṣẹṣẹṣẹ lájẹgúnlẹ̀ kí ẹ tàka òṣì dànù, tàka òṣì dànù nílẹ̀ yìí kí gbogbo ara rẹ̀ ó wálẹ̀ níníní. Nǹkan mẹ́ta níbẹ̀ nílé bàbá yín tí ò sí nílé bàbá ẹnìkọ̀ọ̀kan. Àmùdá, igi ńlá tí ń ṣàjẹ́ ńlá ń bẹ nílé bàbá tó bí yín lọ́mọ. Òun lẹ fi ń jẹ́ ọmọ àbá Jésù jìnwìnì nínú oko. Igi ajé pàtàkì tí ó sì nílùú bòmíràn. Lèkélèké ẹyẹ funfun níníní àràmàǹdà ẹyẹ tí ń kórè wọ̀lú ń bẹ nínú ilé àwọn bàbá ẹ̀yin. Adé ajé tó dára ń bẹ nílé bàbá tó bí yín lọ́mọ. Ajégúnlẹ̀ ìlú akọni, ìlú ọ̀mọ̀ràn tí ń bẹ ló tún fẹ́ lọ́jọ́ sí. Ajégúnlẹ̀ ọmọ akin tí ń tẹ̀lú dó. Ajégúnlẹ̀ ọmọ akin tí ń tẹ̀lé ọrọ̀. Ẹ̀yin lọ́mọ akin tó balẹ̀ jù ẹ̀ sí kéńgé kan àgbà ńlá ayé. Kéńgé ọ̀hún ló di nǹkan ńlá, kéńgé ọ̀hún ló di nǹkan ràbàtà. Ó di nǹkan ràbàtà tán, gbogbo ilẹ̀ ń mì tì tì tì. Ajégúnlẹ̀ ọmọ arónígbó kìjì kìjì. Bàbá mi, ẹ ti sọdún èyí ná, ẹ ó tún ṣe tẹ̀mí ìtayà tọmọ. Gbogbo ọmọ ìlú ń kí yín kú oríire o. Gbogbo àwọn ìjòyè ń kí yín kú àṣeyẹ. Kábíyèsí ọba Yusuf Àmùdá Sanni Alájẹ tìlú Ajégúnlẹ̀. Tí ẹ bá ń gbóhùn lẹ́nu mi, ọmọ ló ń kí bàbá. Èmi jẹ́jẹ́ láyé akéwì ní mò ń kí yín kú ayẹyẹ orí kádùn lókè pẹ́.